A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Olódùmarè bá ti fún yín ní àǹfààní láti máa wo èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógùn Máfiṣèkà. Odùduwà àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan, nítorí wípé ọ́ ní yiniyini kí ní lè ṣe mí. Kò ṣe pé ẹnikẹ́ni fún mi lówó o, kò sọ mi wá dúpẹ́ owó o. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wo ètò mi, tẹ́ ń pín káàkiri, tẹ́ ń comment, tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Ìkànnà àwọn àṣeyọrí wa, this is congratulation message to all Yorùbá nation. Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà náà ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ̀ ń follow Yorùbá Nation movement. Bàbá wa Adébánjí Akíntóyè náà, wọ́n ní ká kí gbogbo yín kú ìsinmi èní, nítorí pé kíni yínníyínní kíni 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 lè ṣèmí náà ní gbogbo ẹ̀. Èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, mo wá padà sọ fún wa wípé ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ ń wò mí, congratulations to all of us, nítorí pé kí ni àwọn nǹkan kéékèèké kan wà tó yẹ ká máa fi kúra kíra wa kú oríire, tó jẹ́ wípé ta bá ti ń rí ẹni tó rí kékeré lẹ́nìí, tó bá dọ̀la kó mọ̀ pé òun máa rí ńlá. Ìfẹ́ làkọjá òfin. Táwa ọmọ Yorùbá tá bá lóòótọ́ àti nífẹ̀ẹ́ ra wa, ẹ túbọ̀ jẹ́ ká tún jẹ́ kí ìfẹ́ yẹn tún ga sókè. Ẹ jẹ́ kí kọ́kọ́ yá sí bíbá yìí. Gbogbo wa la gbọ́ nípa brọ́dà mi kan, Mr. Ṣẹ́gun Owónbọ̀, tó jẹ́ Superintendent of Nigerian Custom. Máa yìí tó pariwo síta nígbà kan, tẹ́ bá rántí, pé wọ́n ń jí epo Nàìjíríà jù, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Ó yá, nígbà tí máa yìí pa ariwo yẹn síta, ó di pé àwọn olórí burúkú, àwọn ọ̀bàyéjẹ́ kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi kú wá máa yìí káàkiri, débi wípé àwọn àjọ àwọn criminal tí wọ́n wà nídìí bunkery yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi kú wá Mr. Ṣẹ́gun Owónbọ̀ káàkiri, débi pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, inú igbó ni máa yẹn wà tó ń sá káàkiri. Kí àwa Yorùbá Nation Media kí a tó dá sọ̀rọ̀ yẹn pé ṣebí òtítọ́ lẹni yìí sọ, òtítọ́ làwa náà ń sọ. Ọmọ Yorùbá dẹ̀ ni Mr. Ṣẹ́gun Owó, àbí ṣẹ́ni tó jẹ́ ọmọ Ondo State ò kí ṣe ọmọ Yorùbá ni? Ọmọ Yorùbá ni wọ́n mẹ́rin. So a dẹ̀ dá sí, a bẹ̀rẹ̀ sí ní pariwo pé Mr. Ṣẹ́gun Owónbọ̀ must not die, nothing must happen to Mr. Ṣẹ́gun Owónbọ̀. Mo wà ní àwọn tó pariwo tó kéde yẹn síta. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ìyá mi dáadáa, Lady K, tó pariwo, torí pé àwọn kan tiẹ̀ pè mí personally, wọ́n ní fídíò Lady K làwọn rí tó pariwo síta. Ìyẹn ni wọ́n fi make sure wípé wọ́n change nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀, pé wọ́n gbé lọ sí Àbújá mọ́. So therefore, mo dúpẹ́ lọ gbogbo wa tí a ti pariwo síta, látòrí ọmọdé dórí àgbà, everybody, mo dúpẹ́ ní ọwọ́ wa o, torí pé kí ni Mr. Ṣẹ́gun Owónbọ̀, wọn pa mọ́ o. Wọn tẹ́lẹ̀ wọ́n ní kó gbé padà lọ sí Bauchi. Gbogbo wa dẹ̀ la mọ̀ wípé in Nigerian securities, tí kọ́kọ́ bá ṣẹlẹ̀, bí ọlọ́pàá kan yìnbọn pààyàn, bóyá nǹkan kan ṣàṣẹlẹ̀ tó jọmọ́ bí awuyewuye tí wọ́n fún ní query, wọn ò ní gbé padà síbẹ̀ mọ́. But nítorí pọ́n fẹ́ ṣekú pa Ṣẹ́gun Owónbọ̀, wọ́n ní kó padà sí Bauchi, níbi tó ti tú àṣírí àwọn cabals tí wọ́n wà into bunkery, tó ń jí epo ilẹ̀ Yorùbá, tó ń kó lọ sí Cameroon, tí wọ́n kó lọ sí Chad, tó ń kó lọ sí Senegal, tí wọ́n kó lọ sí Côte d'Ivoire, tó ń kó wá sí Benin, tó ń kó lọ káàkiri. Máì ló tú àṣírí gbogbo wọn with evidence, clear and clean evidence. Ṣẹ́mọ̀ kéèyàn ní nǹkan lówó lọ́wọ́ kó rẹ̀ dá lójú. Àwa Yorùbá Nation Media a bẹ̀rẹ̀ sí ní pariwo, à ń lọ́gbọ́n, à ń ṣe gbogbo ẹ̀. Ngbà tọ́ Ọlọ́run máa gbàdúrà wa ń kọ́, ọba rí fídíò Lady K. Ṣé ẹ mọ̀ pé Lady K, àwọn DSS pọ̀ ní àwọn tó máa ń wò wọ́n gan, based on pé wọ́n ń ṣọ́ wọn, torí incident gbà yẹn, gbogbo ẹ̀yin tó bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn tí wọ́n kó wọn mọ́ àwọn kọ̀ọ̀kan. So àwọn media tí wọ́n kó ń gbà yẹn bíi Lady K, pàápàá jùlọ Lady K, all eyes on her. So wọ́n tètè rí fídíò tí Lady K ṣe. Ìyá wa Yorùbá Wuyì náà ṣe bọ̀, tí Lady K yẹn gangan ni wọ́n rí. So Ẹni yẹn nígbà tó wá rí, wọ́n gbé lọ fún president. Nísìnyí báyìí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Tinubu ti dá sọ̀rọ̀ yẹn, president Nàìjíríà ti dá sí i, ó ti summon gbogbo àwọn custom tó wà ní duty ìjọ yẹn, ó dẹ̀ ti ó ti invite, ó ti order arrest slash query àwọn tí wọ́n wà into that bunkery. That is a good achievement, in case you don't know. Wọ́n ti pe gbogbo wọn nísìnyìí. Kí wàá ní broadcast dá lórí? Broadcast dá lórí wípé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká sowọ́ pọ̀, torí pé kí ni? Tá a bá ń look after one another, ìyà ò ní jẹ ẹnìkọ̀ọ̀kan. Mr. Ṣẹ́gun Owónbọ̀ ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá Nation ta pariwo síta. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń sọ pé ṣèbí máa yẹn ó ń dárúkọ Nàìjíríà, Nàìjíríà ló fẹ́, kò fẹ́ Yorùbá Nation. Only a fool will talk like that, torí pé kí ni? The man is still serving under Nigerian government. Ṣé ẹ níṣẹ́ mi tẹ̀ máa fún ni tí ẹni kó máa dárúkọ Yorùbá Nation, pé kó má pe Nàìjíríà? Tó bá pe ọmọ Yorùbá, àwa wo lọmọ Yorùbá? Ṣáwà Yorùbá Nation kọ́ ni? So that's it. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa pín program, kẹ́dẹ̀ tún pín eléyìí náà, kí a jẹ́ kí Tinubu mọ̀ wípé bọ̀bọ́ yẹn, a fẹ́ jẹ́ kó gbé padà síbẹ̀ yẹn. Tó bá tẹ̀ máa gbé lọ sí anywhere, kí wọ́n gbé lọ sẹ́kọ̀ọ́ wharf, kó lọ mójútó gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní wharf, kó lọ mójútó. Ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn, ó máa ó kó máa mọ bóyá máa ṣẹ́ gungun apá gbogbo àwọn tó ń ba ayé èèyàn jẹ́ ní wharf. Tẹlomiì wà, container ti jẹrà sí wharf. Nítorí kíni? Nítorí èèyàn máa rajà 1 million, ẹ ní kó wá san 10 million fi gbà á. That is what kàwọn ọpọlọ nìyẹn. So now, irú máa yìí, ó wúlò fún àwọn àtàbà gba Yorùbá. Nígbà tí àwọn bàbá wa Chief Sunday Adéyẹmọ Adéníyì Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Adébánjí Akíntóyè, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó bá gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tó fún wa, ara àwọn táwa máa lò nìyẹn. Kọ́ lọ́ má jẹ́ kó yíwà padà. Yá, èmi dẹ̀ sọ fáwọn èèyàn wípé máa yìí, a gbọ́dọ̀ gbójú kúrò lára wọn, a gbọ́dọ̀ máa monitor wọn débi pé we have to protect him. Nothing must happen to him. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a máa gbèjà ara wa, ẹ jẹ́ a máa dúró ti ara wa. Ẹ wo báwọn Fúlàní ṣe ń ṣe, kẹ wo bó ṣe ń fi ojoojúmọ́ fi pọ̀n sẹ́yìn ra wọn. Òun ló dífá fún pé tó fi jẹ́ wípé ìkọ̀kan nu wọn ó lè má ṣẹ̀wọ̀n. Now, matter arising, Mr. Owombo Segun, Yorùbá Nation Media has done a great job on Mr. Segun Owombo, a Nigerian customs superintendent. Ṣe ipò appreciate wa. The man is the one God want to use to stop petrol and crude oil bunkery in Yoruba land. The man was formally told to be going to Bauchi, where he will be pa. But since we Yoruba Nation agitators start shouting, raising alarm, the Comptroller General of Nigerian Customs has changed the word, not going again. So yẹn túmọ̀ sí pé wọn ò gbé kò ọ̀hún ní lọ sí Bauchi mọ́. Wọ́n ti ní kó report sí Àbújá. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ wà nídìí iṣẹ́ burúkú yẹn, gbogbo wọn ni wọ́n ti ní kó report sí Àbújá jọ Monday. Àdúrà tá a máa gbà ní pé a ní láti monitor case yẹn débi wípé wọn ò ní tì sábẹ́ table. Kò ní jẹ́ pé wọ́n tún fẹ́ fún àwọn tí wọ́n hùwà bàjẹ́ ẹ̀ ní promotion, wọ́n fi ní kó wá sí Àbújá. We have to monitor it. Now, Tinubu has intervened in the matter. All the officers involved in that bunker has been told to report to Abuja for query slash what? Investigation. Can you all haters of Yoruba Nation now see that the Yoruba Nation agitator are peace and loving people? Ṣé ẹ ti wá rí nísìnyí pé àwa tá à ń pè fómìnira ilẹ̀ Yorùbá, ìfẹ́ àti ìfọkànbalẹ̀ gbogbo ọmọ Yorùbá la fẹ́? A fẹ́ kí àjọ ọmọ Yorùbá kọ̀ọ̀kan.
Àbí ṣé bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ṣé wọ́n béèrè wọn kọ́bọ̀ rí lọ́wọ́ anybody ni? He will never ask anybody for money, and he has never asked anybody for money. If you send him anything, you are doing it voluntarily. He is not telling you to contribute any money because he wants the realization of Yoruba nation. Anybody telling you to gather money, to contribute money, to borrow them money for the realization of Yoruba nation, that person is a scammer. Now, Mr. Segun Owombo is thanking us for saving his life, for making the president to interfere. Mr. Owombo ń dúpẹ́ lọ́wọ́ wa, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Ẹ máa kọ sí comment section pé long life Yorùbá nation, God bless Chief Sunday Igboho tí wọ́n jẹ́ kí gbogbo ayé gbọ́ nípa Yorùbá nation, tí irú wa yìí tá a fi lọ́kàn tá a láyà láti máa sọ̀rọ̀ sórí afẹ́fẹ́. Ẹ sọ pé God bless Chief Sunday Igboho and Baba Akintoye, and God bless Chief Sunday Igboho, Baba Akintoye and mass burial. God bless all of us. God bless Masbi TV. Can we all now see that what we need is cooperation in Yoruba land? We can all get Yoruba nation together. Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú pé irú máa yẹn, gbogbo ẹnu ni mo fi ń sọ, tá bá bẹ̀rẹ̀ pé a fẹ́ bẹ̀rẹ̀ sí ní fa ọ̀rọ̀ Yorùbá nation, Yorùbá nation, tí máa bá wà ní kàwọ́ àti ràn wá lọ́wọ́, he is going to do it, torí wọn àwọn fúnra wọn sọ pé are we one? No. Ẹ má jẹ́ ká tanra wa o. Ẹ má jẹ́ kí ẹnìkan máa sọ fún wa pé kinní kan wà níbì kan tó ń gbé Yorùbá nation bọ̀ fún wa. Irọ́ ni o. Gbogbo ọ̀rọ̀ tí ìyá Onítìrí ń bá gbogbo yín sọ, ó tọ́ yín ni o. Káwa òkú níyé máa sọ, torí pàwá mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí ìyá Onítìrí ń bá gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá sọ, irọ́ pátápátá tó jìnnà sí òótọ́ ni. Ṣe rí pé wọ́n ti mú kan náà wọn tí wọ́n jẹ́ right hand ìyá Onítìrí, Ikú Foríjì? Ṣe rí pé 419 ní Ikú Foríjì yìí, ara àwọn ọmọ òmìnira ni. Ó máa ní fídíò kan tí gbogbo yín rí tó ń já ràn ìrànyìn, àbí kí n tiẹ̀ play ìdí tí wọ́n fi já sí wòwò fún yín ni. I don't really know about it. Me, I don't know about it, but I later heard about it after it happened. Màá play ẹ̀ fún yín sí. Ǹgbà tí mo gbọ́ nǹkan tí màá yẹn ṣe, mo wá wò pé, ah, máa ní mind o, kílé tí àwọn èèyàn wicked wẹ́ kò tiẹ̀ gbọ́dọ̀ má wicked, torí àwọn Dúpẹ́ Onítìrí náà wicked. Ẹ máa gbọ́, màá play ẹ̀ sí, ẹ máa gbọ́.
Ọ̀dọ̀ ẹ̀kọ́ sọ̀dọ̀ tèmi, má gbàgbé mi tẹ́ ọkọ̀ ní network person. Mo kí gbogbo wa lọ́kùnrin àti lóbìnrin káàkiri àgbáyé bí táwa pé àpò ojú. Mo kí àwọn táwa Nàìjíríà pé àkó ìsinmi òní, Ọlọ́run àfọwọ́ àlẹ́sìnmi. Ọmọ yìí Paul Adébùnmi ni ó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Kúforíjì. Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ọkùnrin tí a ń pè ní Kúforíjì yìí, àwọn voice note kan tí ó ti àtọ̀dọ̀ ẹ̀bọ́ sọ̀dọ̀ tèmi, má gbàgbé mi, tí n bá fi sórí ìkànnì, wọn á kàn wọ́n pé àwọn àtúntò ti wípé lórí tí o sọ, ṣùgbọ́n ẹni tí a kò bàjẹ́ tó bá bàyẹ̀ jẹ́, Ọlọ́run ò bàjẹ́. Ṣùgbọ́n àwọn wò ó pé ẹja máa wò bọ̀ mo sì nítorí pé mo ti ní ẹnìkan tí òun náà ní àìlera díẹ̀ láti Ìbàdàn ìkúlẹ̀ mílẹ̀ wà tí ẹni ẹni àgbọ̀n láwọn èèyàn tó lè ṣe ìmọ̀ ṣe kankan. Mo bá pe bàbá yìí, wọ́n sà fúnra wọn ní appointment kankan. Ní kúkúrú, ó lu arábìnrin ní jìbìtì ni, ó lu ní jìbìtì ni. Ìgbà tí mo pè pé mo lówó lọ́wọ́ ní ìjókòó, mo gbéra, mo dé ìjókòó, mo dábẹ́ bíjì, mo bá bẹ̀rẹ̀ sí ní pé bàbá yìí, kò gbé aago títí di èmi lẹ́nu. Ìgbà tó máa padà wá náà, mo ṣe bọ́ sáà wà wà nínú wọ́n sọ pé ẹni ó dà ní jìbìtì, ó gùdù gan o. Kì í ṣe pé lákàtí fi bàyẹ̀ tàbí láti fi sọ nǹkan, ṣùgbọ́n tí mo kàn fẹ́ mú jáde mẹ́rin pé gbogbo àwọn tó kù tó rò pé àwọn good, tó rò pé àwọn dáa, tí wọ́n jọ́dá lẹ̀dẹ́, tí wọ́n sọ Oòduà nation di oko tán ro, tán ti ń rówó, tán ti ń ṣe yọ̀tọ̀ mi, ìdájọ́ tí yín náà dé tán. Àmọ́ tí kò lè gbà yín ni wípé kó tó lè pé àṣírí yín tú, bí akẹ́jẹ́ tán gbọ́ ẹ̀dọ́ ẹ̀yìn kó tó lè pé àṣírí wọn tó máa kúkú dáa. Tó dáwọn òyìnbó tó bá sọ fún lágbájá pé àgbo wa yọjú sí wa, tó bá lọ yọjú sí wọn fúnra wọn, ìjìyẹ máa ń mọ níwọ̀nba. Ṣùgbọ́n tó bá di pé wọ́n ń wá kiri, tó bá di suspect ẹ̀ máa bá wa, tó bá padà rí mú, ìjìyẹ máa lé lọ́nà 10 ni.
Gbogbo ẹni tó bá ti mọ̀ pé òun ti dalẹ̀ Yorùbá, òun ti dalẹ̀ agitation yìí, tó mọ̀ pé òun ti họ́gbó, ó máa dáa kó tètè padà wá báyìí ní ìsìn lásìkò láti yẹ ṣe gbogbo yìí tí ò tí ì di bẹ̀bẹ̀ yẹ kí irú ẹ̀sìn àti wàhálà tó ń bá àwọn wọ̀nyí kó tó bá wọn. Wọ́n kàn wá bímọ̀ràn fún wọn ni, ṣùgbọ́n náà ní jẹ́ kí wọ́n lè ṣe káwọn náà lè ṣẹ̀sìn àǹkó kan lè káàkó ẹ̀sìn irú tí ọmọ ọ̀dọ̀ àgbà ń kò yìí, ìmọ̀ ọmọ ọmọ ọ̀dọ̀ àgbà tí wọ́n kó tó ti máa ń ṣẹ̀sìn irú ilé lórúkọ Olúwa gbogbo àtàdúró dédé àwọn bá wọn ṣẹ̀sìn. Ṣùgbọ́n wọn tó kù tẹ́ ń ṣèkà lábẹ́lẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kí iṣẹ́ ó yọ, tẹ́ ẹ̀ sọ ní wọ̀tọ̀wọ̀tọ̀ sí àwọn tó ń ṣe, àṣírí yóò ní bò. Lọ́nà òtútù rọ̀ lọ́wọ́ tó ń rìnlẹ̀ lọ́dọ̀ tèmi báyìí, àṣírí yóò ní bò lágbára àtàṣe Ọlọ́run. Mo kí gbogbo lọ́ba lọ́ba, gbogbo lójó níjó níjó yọ gba kó gbìyànjú ilẹ̀ wa àkókò gbà irọ́ ni wọ́n pa láṣẹ Ọlọ́run àkóso mi ní o.
Ọmọ ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ kọ́bí ajá ni kí Yorùbá Defence Group. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà pé ẹ kú ojúmọ́ o, ẹ kú
Nǹkan tó ṣe gangan lẹ fẹ́ gbọ́ yìí o.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Ọdẹ òdùbí àjíǹde ni ara ọmọ.
Òun ni second in command ìyá Onítìrí máa ń tọ́ pé ní Kúforíjì yìí.
Ara ọmọ jẹ́ o. Síwájú àti síwájú, orúkọ wọn ní ìjánu ọmọ. Orúkọ tèmi ní Ọba Dr. Dẹ́rìndé Agbọmọlá Àkójọ ayé àbẹ̀rẹ̀ bàbá láti ìlú Kútọ́nù ní orílẹ̀-èdè Benin Republic, nílùú olómìnira. Ẹ̀yin bàbá yẹn yìí mi, tí ẹ bá rí àwòrán kan ní alẹ́ àná tó ń jà rìnrìn káàkiri, ọmọkùnrin kan ní tí wọ́n ń pè ní ó ń pèrè ní Ikú Foríjì, ọmọ ọ̀dọ̀ àgbà akásọ̀lẹ́rì mẹ́rẹ̀ẹ́rù ògbìntàrìgì kìíní kan ó sì fi oṣó ọkọ lẹ́sẹ̀ ìpínlẹ̀ àwọn àjẹ́. Mo nígbà pé ọ̀pọ̀lọpọ̀ yín bàbá yìí mi ẹ ti máa mọ irú ọmọkùnrin bẹ́ẹ̀ tàbí kẹ́ ẹ ti máa gbọ́rúkọ bẹ́ẹ̀ dáadáa. Ní ọ̀sẹ̀ tó lọ, ọba ìyàwó arákùnrin kan pàdé ní orí gúrùpù báyìí.
Ẹ máa gbọ́ o.
Ìyàwó arábìnrin ní ìpèníjà àrùn stroke, àmọ́ Olódùmarè ti ṣe, ó ti gbé dìde. Ó kù ti lu bìkì kíní ọ̀pá tí ẹ fi tẹ̀lé yẹn, àmọ́ ti ń jáde ta. Ẹgbẹ́ ọlọ́sùn àbí kàlùkọ gúrùpù yẹn lórí social media, lórí Facebook, lórí WhatsApp báyìí, nínú gúrùpù báyìí, gúrùpù báyìí ló ti rí nọ́mbà kúmà yẹn. Níbi ká máa jánu pé ẹ̀mí làrọ̀ ni mi ni mo mọ̀ pé mo máa wọ ní kúmà yẹn tẹ̀mọ̀ báwo obìnrin ẹni tẹ̀mọ̀ bá lòun èkó ìpẹ́ kó sí lọ́wọ́ jẹ́ ti kó sí ló ti kó sí ọlọ́chàjì yẹn chàjì àwọn lábẹ́ aṣọ wọn jọ kíra wọn sí gbàṣẹ yìí jẹ́ ti bẹ̀rẹ̀ nu. Ká má fa ọ̀rọ̀ ká má dùn pẹ̀lú torí àsìkò tẹ́ fi bọ̀. Ikú Foríjì ọmọ ọ̀dọ̀ àgbà ní owó ọ̀tọ́jú ẹsẹ̀ kúmà arábìnrin yìí, wọ́n sẹ̀ di 45,000 sefa kan sẹ́mi ìránṣẹ́ sóhun. Wọ́n wá yìí sẹ́ǹdì ẹ̀. Ikú Foríjì ní ó tó sẹ́ǹdì owó mọ́tò tó ń wọ̀ láti Nàìjíríà wá sí Kútọ́nù. Màmá yìí sẹ́ǹdì ẹ̀. Ikú Foríjì dé ọ̀dáfà, ó ní ọ̀dáfà rẹ̀ tí ó dá ifá fèkì rẹ̀ tí ó dá ní ọ̀dọ̀ ìyá yìí, ó ní ìyá yìí ṣe ọlọ́kọ rẹ̀ ló gbé àìsàn sí lẹ́sẹ̀ lórí sókè sí. Ó ní kó wá bí ó ti sọ̀rọ̀ ara rẹ̀ tí ó fi lé ọkọ rẹ̀ dànù nínú ilé.
Ẹ̀yin kan comment pé kíní ẹ̀ ti fast jù, ó dáa, kò sí wàhálà, máa dá padà sẹ́yìn. Fún ẹ̀yin tí ẹ bá ń gbọ́ voice note yìí tẹ̀ mọ́ bó ṣe jẹ́, ọ̀gbẹ́ni kan wà tó pé ní Kúforíjì, second in command ìyá Onítìrí, òun ló fẹ́ lò as òun nìyá Onítìrí sọ fún kó máa jẹ́ defence minister ilẹ̀ Yorùbá. Ikúforíjì lórúkọ ẹ̀. A máa play voice note yẹn, ṣe máa lò speed ẹ̀ kẹ́ máa bá wa ká lọ. Àní gbogbo wọn ló máa ṣẹ̀ síṣẹ́.
Yorùbá Defence Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà pé ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́ mọ́, ẹ kú ojúmọ́ mọ́.
Mo ti lò ẹ̀.
Ọdẹ òdùbí àjíǹde ni ara ọmọ jẹ́ o. Síwájú àti síwájú, orúkọ ọmọ ní ìjánu ọmọ. Orúkọ tèmi ní Ọba Dr. Dẹ́rìndé Agbọmọlá Àkójọ ayé àbẹ̀rẹ̀ bàbá láti ìlú Kútọ́nù ní orílẹ̀-èdè Benin Republic, nílùú olómìnira. Ẹ̀yin bàbá yẹn yìí mi, tí ẹ bá rí àwòrán kan ní alẹ́ àná tó ń jà rìnrìn káàkiri, ọmọkùnrin kan ní tí wọ́n ń pè ní ó ń pè rẹ̀ ní Ikú Foríjì.
Ẹ máa gbọ́ o.
Ọkọ lẹ́sẹ̀ ìkúlẹ̀ àwọn àjẹ́. Mo nígbà pé ọ̀pọ̀lọpọ̀ yín bàbá yín yìí mi ẹ ti máa mọ irú ọmọkùnrin bẹ́ẹ̀ tàbí kẹ́ ẹ ti máa gbọ́rúkọ bẹ́ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ní ọ̀sẹ̀ tó lọ, ọba ìyàwó arákùnrin kan pàdé ní orí Gúrùpù báyìí, orí forum báyìí.
Ayé le o.
Ìyàwó arábìnrin ní ìpèníjà àrùn stroke, àmọ́ Olódùmarè ti ṣe, ó ti gbé dìde. Ó kù ti lu bìkì kíní ọ̀pá tí ẹ fi tẹ̀lé yẹn, àmọ́ ti ń jáde ta. Ẹgbẹ́ ọlọ́sùn àbí kan ló kọ gúrùpù yẹn lórí social media, lórí Facebook, lórí WhatsApp báyìí, nínú gúrùpù báyìí, gúrùpù báyìí ló ti rí nọ́mbà woman yẹn. Níbi ká máa jánu pé èmi làrọ̀ ni èmi ni mo mọ pé mo máa wo ní woman yẹn tẹ́ bàbá àwọn obìnrin ẹni tẹ́nu ẹ̀ bá lòun èkó mo ìpẹ́ kó sí lọ́wọ́ ní ẹ ti kó sí ló ti kó sí ọlọ́chàjì ní ẹ chàjì ara wọn lábẹ́ aṣọ wọn jọ kíra wọn sí gbàṣẹ yìí bí ẹ ti bẹ̀rẹ̀ nu. Ká má fa ọ̀rọ̀ gùn, ká má dóònà pẹ̀lú torí àsìkò tẹ́ fi gbọ́. Ikú.
Foríjì ọmọ ọ̀dọ̀ àgbà ní owó tọ́jú ẹsẹ̀ woman arábìnrin yìí kó send 45,000 CFA kàránṣẹ́ mi ìránṣẹ́ sọ̀rọ̀. Woman yìí send ẹ̀. Ikú Foríjì ní kó tó send owó mọ́tò tó ń wọ̀ wá láti Nàìjíríà wá sí Kútọ́nù.
Ṣe ń gbọ́ o?
Màmá yìí send ẹ̀.
Kẹ́lẹ̀ mọ̀ pé Dúpẹ́ Onítìrí láwọn ajá tó pọ̀.
Ó ní ọ̀dàfà rẹ̀ tí ó dá ifá fèkì rẹ̀ tí ó dà ní ọ̀dọ̀ ìyá yìí. Ó ní ìyá yìí ní í ṣe ọlọ́kọ rẹ̀ ló gbé àìsàn sí lẹ́sẹ̀ ló fi stroke sí. Ó ní kó wá bí ó ṣe sọ̀rọ̀ ara rẹ̀ tí ó fi lé ọkọ rẹ̀ dànù nínú ilé. Nígbà tí ọkọ wọlé, ọkọ àti ẹ̀yìn ẹjọ́ ń gbé pọ̀, àmọ́ lẹ́nu tẹ́ẹ̀mù yẹn ọkọ ò ráàyè wálé, ọkọ arábìnrin ò ráàyè wálé. Nígbà tí ọkọ arábìnrin wálé, ó gba nọ́mbà Kúforíjì. Kúforíjì ní kí bàbá yìí ọmọ jẹ́ kí ìyá gbọ́ o, kí bàbá yìí nígbà tára ìyá ọ̀yà, ara ìyàwó rẹ̀ ọ̀yà tó wá ń jókòó ta aláàárẹ̀, ó yẹ kó já ọmọ yẹn lẹ̀ ní kó lọ fẹ́ ọmọ kó fún lóyún, kó bí wọn méjì fún fọ́ṣẹ̀ kọ́ ní ẹ̀ máa fi rẹ́sẹ̀ sínú ilé. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀. Kúforíjì sá fún arábìnrin lóògùn jẹ. Olùjọba ló sùn ní ọ̀dọ̀ arábìnrin, ó ní kó lé ọkọ ẹ̀ dànù.
Ṣé ń gbọ́?
Ajá kọ́mọ ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ kọ́mọ ajá ni kí ìyá yẹn ó ṣe tí ó fi lé ọkọ ẹ̀ dànù. Níwà tí ọkọ òfin máa rùn sí ọmọ yìí. Kúforíjì sá ṣe ọfẹ́ gba Kúforíjì tí ọjọ́ máa 42 years, 43 years lọ, ọfẹ́ máa dóyàwó arábìnrin tí wọ bíi 55 years age. Ìyá yẹn ti ń lọ bíi 55. Ìyá yẹn kàjẹ́ tó ní téjì díẹ̀ lọ́wọ́ tó mú tara sí ni, ó tara sí, ó tara sí. So àmọ́ inú ilé tí ìyá yẹn wà ní owó ọkọ̀ Foríjì lójú pé à eléyìí sì tún ń sakadí ẹ̀ bó ba tó lè gọ́ tí o. Foríjì débi báyìí, Foríjì tó gba owó mi lọ́wọ́ arábìnrin o, 50,000 sẹ́fà. Gbogbo tí Foríjì gbà ó jẹ́ 95,000 sẹ́fà. Ó ní okùnrin, ó ní 90 ló ń gbà. Gbàtí mo bílẹ̀ lánàá, ó ní 90 ló ń gbà. Arábìnrin ní 95,000 ló bá, ó ní 90 ló ní à 5,000 gan ò sí ní olú àti 90 o àti 95 o, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni mo ní wọ́n já kọ́kọ́ gbàgbé rẹ̀ kọ́ máa bá ọ̀rọ̀ lọ. Mọ̀ ń bọ̀, mo fẹ́ ṣe fọ́ṣẹ̀ kan nílẹ̀ yọ kan ní ìfẹ́ ṣe lọ́nà méjì ni. Kúforíjì wa tó padà wá, ó máa sọ òbúra lọ káàkiri bíi méjì kan lọ láti tún wá sùn tìyá yìí ní àná nílùú Kútọ́nù láti tó wá tàn gbà owó. Àmọ́ fún ọmọ yìí lóògùn jẹ, ọmọ yìí náà fẹ́ràn ọkọ mọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ ọkọ padà gẹ́ẹ̀tì ọkọ lọ́wọ́ pé ní ọkọ ọmọ yìí jẹ́ olúwo kan lọ́dọ̀ mi ní Kútọ́nù ń bí. So àjọ wà tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ ní ẹgbẹ́ olóṣà náà ni àjọ wà pẹ̀lú ọkọ ìyá tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Torí àjọ jólóyè kan ní ẹgbẹ́ olóṣà lọ́dọ̀ wa ń Kútọ́nù bí náà ni. Tó wọ́n pè mí tí àwọn ọmọ Nàìjíríà bá sì dé sí ọ̀dọ̀ mi bẹ́ẹ̀ ládùúgbò mi, torí bẹ́ẹ̀ kò ju 30 minutes sí ilé ọ̀dọ̀ tèmi lọ tí yẹn bá gun machine báìkì. Ilé bàbá, ilé ìyá ọmọ àti mo kò ju 30 minutes, 30 ìṣẹ́jú lọ tí yẹn bá gun machine. Wọ́n pè mí tí ọmọ Nàìjíríà bá dé àdúgbò wa bá wọn, bó jẹ́ babaláwo, bó jẹ́ sòkò, bó jẹ́ nìkan o, tàbí ọwọ́ àbí tí ó sun nǹkan èmi.
Ṣe ti rí i pé ayé òfò, ayé àdánù, ayé ìbànújẹ́ òun ni Dúpẹ́ Onítìrí àtàwọn ọmọ ẹ̀ ń gbé? Ṣèbẹ́ rí voice note tó jáde lánàá látara program tí Àfà Jẹ̀lílì ṣe? Ìjẹ́ yìí ṣe rí ojú gbogbo wọn ti ń là bọ̀ ẹ kò wá bá mọ́. Ẹ wo program tí mo jùlẹ̀ ẹ̀ẹ̀kan, kò bá mọ́, torí pé gbogbo kínní láwa ti ń sọ.
Àgbàlagbà irú ara ẹni pé ní kó máa fẹnu àtẹ́kù májà sọ̀rọ̀ ẹni pé nǹkan tí àrùn kékeré bá gbé ní sẹ́lẹ̀ nílá máa gorí ẹni nù.
Bẹ́ẹ̀ni.
Ilé ìrajà lolórin yìí kọ́ a máa bú mọ́jà sọ̀lá yọ ẹ̀sà ń dìtẹ̀ mọ́jà sọ̀lá àti òtí ẹ̀mí kó bàtà rẹ̀. Gbà tí wọ́n ní káwọn fẹ́ẹ̀sì mi ó gbé mọ́ ní wọ́n gbé wọ́n fi wọn sọ̀rọ̀, wọ́n ní wọ́n gbé, wọ́n gbé kọ́rùn ni tí wọ́n pọ̀n gan. Mo ní ẹgbẹ́ kọ́rọ̀, ẹgbẹ́ tẹ̀lé mi ká lọ, ẹ má gbogbo àgbàlẹ̀. Nígbà tó wá dé gbalẹ̀, mo ní wọ́n sọ kalẹ̀, wọ́n á ní kó ojú àwọn sọ́mọ̀ ó lóun máa gbòmí nígbà tí ó lóun rí mi pé àkọ́tọ̀ ọkọ̀ mi. Mo ní èmi ní ọmọ ìyá àgẹ́ tọ́lọ́kọ̀.
Ṣe rí, ẹ̀yin tẹ bá wa gbé Kúforíjì, kò ní bàjẹ́ fún yín, ilé yín ò ní dàrú. Agbọ́mọlà, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní dààmú, ẹ̀ máa iwájú wájú lọ pa ìbìtì ń rè. Káwọn awo gidi nìyẹn. Kò ń ṣe àwọn àwo ìyá Onítìrí, kò ń ṣe àwọn babaláwo Onítìrí tó jẹ́ pé irọ́ ló fi ń gbègbè sí ayé. Ṣèbéyàn lágbọ́mọlà, ṣèbéyàn ní máa yìí. Ó wò pé kélé má ba orúkọ àwa aláwo jẹ́ ló ṣe tètè ya gbé tí wọ́n dẹ̀ bá kàn fọ́rọ̀ kan náà ọ̀nà ọkọ̀ bá sòtítọ́ ọ̀rọ̀ ni. Òkọ́ dẹ̀ ní kó má ṣe wẹ́mọ̀ kó máa lọ. Nǹkan tó pè lọ́mọlúàbí nìyẹn. Ká ní sọ jù bẹ́ẹ̀ lọ, wọ́n fọ́ pẹ́pẹ́ kàn fọ́ ọkàn. Ẹ wò ó, Oòduà gbé wá, kò ní gbé ọ̀dà. Lẹ́ẹ̀kan sí, èmi ọmọ yín náà ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà. Odùduwà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jẹ́ ká dọ̀dọ̀ bàbá mi Májàsọ́lá, ẹkùn ọkọ̀ Fúlàní, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, ọmọ náà mọ́ pa já wọn láyà, ṣẹ̀rù bà wọ́n. Ẹ wò ó, Ìgbòho, ẹni tí ó bá mọ Ìgbòho ló ń fi Ìgbòho ṣeré. Ìwọ tó bá mọ Ìgbòho, mo máa ń sọ fáwọn èèyàn wípé ò ní bá Ìgbòho lórúkọ jẹ́ láyé yìí, kó má kó àgbákò. Ikú foríjì yìí kò ṣẹ̀ṣẹ̀ máa gbá àwọn èèyàn, but ǹgbà tó bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́lu Chief Sunday Ìgbòho, iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní já. Ó fi tọ̀sílárì kọ́gbọ́n, ó fi kọ́gbọ́n. Kọ̀sílárì ti dẹni yẹpẹrẹ nísìn, kò jẹ́ nǹkankan mọ́ nùbàdàn kàn bíire kó wọ Ìbàdàn mọ́ báyìí. Ikú foríjì náà sì kò sí Yorùbá Nation group tó bíire kó wà mọ́ báyìí. Kò sẹ́ni tó lè bá ṣe mọ́nu Yorùbá Nation báyìí. Ọ̀kọ̀ọ̀kan lọ́wọ́ ọ̀kọ̀ọ̀kan lọ́mọ ọwọ́ ń yọ àjàntúkàǹtàgbà. Ṣèbẹ́ rí pé nísìnyí báyìí, Jẹ̀lílì ti tákù ìyá Onítìrì, ó ti ń tẹ̀ sí ìyá Onítìrì lójú gidi gan. Voice note yẹn mo play, ẹ̀yin tẹ̀bà tí gbọ́ program yẹn, ẹ lọ wo program tí mo jù lẹ̀ kí tó ju eléyìí lẹ̀ lórí channel mi, Mass B TV, YouTube channel mi, Mass B TV. Ṣàngó apabàtà apàjọjọ etí ẹ̀, ẹ kì í ẹ mú ẹ kì í ẹ kẹran bí òrẹ̀lẹ̀ pé ní nonsense.
Wà á ti máa gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́.
Hi everyone, I'm a trader.
Kí ló wá kọ̀ wá tó bá jẹ́ trader? Ṣé ohun táwa ń bí ẹ́ nìyẹn ni? Nonsense.
Yorùbá Nation kì í ṣe OPC o.
Torí pé kí ni?
Ọjà àgbáyé.
Lọ́gẹ̀dẹ̀ ń ya. Ìtẹ̀kùtẹ̀ ló ń tẹ ọ̀pọ̀ lójú títì.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti bo
orí wa síbi tẹ́ bá ti Májàsọ́lá.
Ìlú dẹ̀ báyìí. Torí pé kí ni?
Yorùbá Nation, no going back.
Yorùbá Nation
never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà la sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà sí wa ṣe.
Yorùbá Nation
ò ní padà sẹ́yìn o. Olúwe.
Owó bàbá dá. Ìgbòho
Ìgbòho òòṣà o. Ìgbòho òòṣà o. Ọmọ ọkọ Fúlàní.
Èṣù
Òòṣà. Ìgbòho òòṣà o. Ìgbòho òòṣà o. Kéléwúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rẹ̀ o, ìmúlẹ̀kùn lé. No nation, no nation, no nation, bàbá lóníkẹ́ má sọ̀rọ̀ tí àwa ní ìràwọ̀ Olúwa o, àti wá ní ọba torí Olúwa òun ní lékè omi sí bàtà ní lékè odò. Àti pé ṣe mọ̀ pé 100 ọdún la jọdá láàrin ilẹ̀ Yorùbá àti ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. Ànàpá ń bẹ ìyẹ̀wò. Ìgbòho òòṣà o, òòṣà o, Ìgbòho ló ṣá o. Tí bá níta ló ṣá, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì, Ìgbòho òòṣà o. Mass Burial Entertainment and TV. Bàbá lẹ́gbàá ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní kí á máa lọ pé golodi ẹ̀dìyẹ ń tòkó ìmọ̀bọ̀ kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀. Ẹni bá ní ká má ṣe dé la ò ní bá nílé. Àwa lọ́mọ ìyàwó Oòduà o, àwa lọ́mọ ìyàwó Oòduà o. Nílé bàbá Ẹ̀gbá.
Nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta làánú ìṣe ti Sunday. Àwa láwo Sunday Ìgbòho, èèyàn máa bẹ̀rẹ̀ kò dìgbà tó bá sọ mo mọ aláyùbá.
Dẹ́sẹ̀dẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ
Rẹ́mẹ́wúrẹ́ so kálágùntàn mágùntàn so ojúlẹ̀kùn rẹ̀ o, ìmùlẹ̀kùn lé. Ní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bíi Professor Banji Akíntóyè, bàbá kẹ́pẹ́, Professor Banji Akíntóyè ní kẹ́pẹ́, èèyàn Yèyé Odúmàdé, Yèyé Kúkú, màmá màmá lẹ́jẹ̀ ẹyẹ onígorí ìtẹ́ kó ṣàìsàn láyé. Ìbàrẹ̀ bàbá Ẹ̀gbá nígboro Ẹ̀gbá, yan aláyùbá ìmùlẹ̀ Sunday, mo kí ẹ mass burial, freedom fighter, na you be our own page. Mo kí ẹ sápẹ́lẹ́ sẹ́mi o pẹ̀lú gbogbo àwọn member nínú ìlà Oòduà.
Ewúrẹ́ mewúrẹ́ so kálágùntàn bá gùntàn so.
Ojúlẹ̀kùn rọ̀ o, ìmùlẹ̀kùn lé. Once again, I love you all, my mothers and my fathers. Ẹ̀yin náà ti wá rí nísìnyí wípé ọpẹ́, ọpẹ́, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ bàbá wa Chief Doctor Commander Ìmọ̀lẹ̀ Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àtọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè. Kẹ́dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Èmi náà fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ẹ má gbàgbé láti subscribe to YouTube channel Masbi TV. Ẹ má gbàgbé láti fún wa ní super sticker, super chat. Ẹ má gbàgbé kẹ́dẹ̀ support wa financially, torí iṣẹ́ tá à ń ṣe yìí kò easy, kò easy, my brothers and my, ah, kò easy o, kò easy. Àṣàsí lọ́tún, àṣàsí lósì, ọfà lọ́tún, ọfà. Ọlọ́run ló ń yọ wá, wọn ì tí ì rí kankan. I love you all. Fẹ́yìí tí a bá fẹ́ gbé polówó ọjà fún wa, advert, tàbí fún sponsorship, tàbí tí ẹ fẹ́ support wa financially, ẹ pè wá sórí 08176034216, 08176034216. WhatsApp number mi nìyẹn o. Fẹ́yìí tí a bá rò pé àmọ́ bí èmi kọ́ fẹ́ ṣàánú ẹ̀mí nígbà tí pè é jàre, kẹ́ support mi sórí 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Love you all. Ẹ má gbàgbé o, ìyá Ọbásanjọ́ tí wọ́n lọ attack mọ́lé, mo sọ lánàá lórí program mi, mo tún sọ nísìkẹ́ má ẹ̀ka gbàgbé láti ṣàánú ìyá yẹn. Ẹ jọ̀ọ́, bá wa support ìyá Ọbásanjọ́, torí pé wọ́n nídìí ẹ̀. Wọ́n lọ attack wọn, wọ́n kó fóònù wọn, wọ́n kó laptop wọn, wọ́n kó tripod, ring light, mic, gbogbo tó fi ṣe program tó ṣàjọmọ́ kan Yorùbá ní tòṣà, wọ́n palẹ̀ mọ́ gbogbo ẹ̀. Wọ́n fẹ́ yọ ìyá yẹn kúrò láàrin wa ni, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Kẹjẹ bá wa support ìyá yẹn financially. Kẹ́ lọ́wọ́ previous program mi, kẹ̀rí nọ́mbà wọn tí mo pè ń bẹ̀ pẹ̀lú account number wọn. Ẹ ṣé, love you all.